Peter Obi ti jáde báyìí, ó ti jẹ́ kí gbogbo ọmọ ìlú mọ̀. Ó ní lọ́wọ́ yìí òun ti ṣetán àti dá orílẹ̀-èdè Nàìjíríà padà sí ipò tó dáa ju bó ti ṣe wà yìí lọ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí Peter Obi bó ti ṣe sọ rèé o. Gbogbo wa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, oríṣiríṣi ló ń lọ ńlẹ̀ tí gbogbo ò rọgbọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. À ń pariwo, ta ṣe ń pariwo sọ́tún, òun là ń pariwo sósì lórí ọ̀rọ̀ ààbò ní ìlú. Election 2027 òun ló ń bọ̀ láìpẹ́ yìí. Tí gbogbo wa dẹ̀ mọ̀ pé oríṣiríṣi àwọn olóṣèlú, gbogbo wọn ti ń jáde síta báyìí pé mo lè ṣe ju pàdí ẹ lọ, mo lè ṣe ju ẹni tó wà ńbẹ̀ lọ. Ṣùgbọ́n kí ni gbogbo eléyìí, kí ló túmọ̀ sí? Ọ̀rọ̀ Peter Obi, bó ti ṣe ṣàlàyé, ó ní pé bí Nàìjíríà ṣe ń lọ lọ́wọ́ yìí, pé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n lọ fọkàn balẹ̀ pé òun ti ṣetán láti gbé Nàìjíríà dé ibi tí Nàìjíríà fẹ́, àwọn ọmọ ìlú, ibi tí wọ́n fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dé. Ọ̀rọ̀ tuntun láti ọ̀dọ̀ Peter Obi, òun ni ó ń jà ràìnràìn, ó ti fa ìjíròrò ní láàárín àwọn ọmọ Nàìjíríà bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Peter Obi, ó jáde tán, ó ní ìpàdé kan tí Peter Obi tí wọ́n lọ. Ní ìpàdé yẹn ló ti jáde tó ní ẹ wò ó, gbogbo ọmọ Nàìjíríà, ẹ má jà tanra wa. Èmi ti ṣetán láti mú ìtúnṣe, láti mú ìràpadà tó dára wá sí orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n àwọn èèyàn jáde lórí ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ rèé o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n Peter Obi, ó fi ọwọ́ ẹ̀ ó fi gbárí ni o. Ó ní ẹ gbàgbé, àní ẹ farabalẹ̀, àwa máa tún ṣe bó ti ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé ẹ dúró, àwọn olóṣèlú yìí ṣé ojoojúmọ́ iṣẹ́ àfẹ́ máa tàn wá? Oríṣiríṣi olóṣèlú ló ti wá o, oríṣiríṣi ni wọ́n ti wá tí wọ́n ti lọ. Oríṣiríṣi náà báyìí òun ni wọ́n ti sọ pé àwọn máa ṣe. At the end of the day, wọn ò ṣe kankan o. Gẹ́gẹ́ bí àwọn èèyàn bí wọ́n ti ṣe ń sọ báyìí báyìí, eléyìí ti fa ìjíròrò púpọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ẹ káàbọ̀ sí Pilado World. Bẹ́ẹ̀ ni, níbi tí a ti ń ṣe ìtúpalẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ àti ọ̀rọ̀ ìṣèlú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ọ̀nà tó rọrùn láti lóye. Lónìí, a máa wo ọ̀rọ̀ tí Peter Obi sọ, ohun tí ó túmọ̀ sí, kò yé yín, àti ìdí tí ó fi ń fa ìjíròrò lórí ayélujára. Eléyìí ó ní agbára. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tá ti ń gbọ́ tí Peter Obi tó sọ nípa àwọn ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń dojúkọ. Ó jẹ́ ohun tí ó gbà pé òun lè yanjú. Àbẹ́ẹ̀rí bí Peter Obi ní pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn, ẹ wò nǹkan tí èmi lè yanjú ni. Ó fi hàn pé ó nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa dáa ju bó ṣe wà lọ. Ẹ̀yin ṣáà ẹ fọkàn sí mi, ẹ̀yin ẹ dìbò fún mi. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ó fa ìfèsì ńlá o láàárín àwọn tí wọ́n ń tẹ̀lé Peter Obi, pàápàá jùlọ láàárín àwọn tó jẹ́ wípé wọn ò tẹ̀lé Peter Obi. Olúkálùkù ti ń sọ pé àìdúró, ṣé ọ̀gbẹ́ni yìí nǹkan tó ń sọ yìí, ṣé ó yàtọ̀ sí nǹkan táwọn tó kù ti ń sọ sẹ́yìn? Gbogbo wa náà la mọ̀ pé àwọn olóṣèlú oríṣiríṣi ni wọ́n ti máa ń sọ. At the end of the day, kò rí bí àwọn èèyàn ti ṣe rò. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé Peter Obi tó tẹ̀lé èèyàn kan tó tẹ̀ jáde láìpẹ́ tó ní ẹ wò Peter Obi, ẹ jọ̀ọ́, tí Ọlọ́run bá ṣe tí ẹ bọ́ sí orí ipò yẹn, ẹ má disappoint àwọn ọmọ ìlú o, ẹ má disappoint àwọn ọmọ ìlú. Bẹ́ẹ̀ ni lẹ́yìn tí Peter Obi tó jáde tó sọ eléyìí pé ìyípadà ńlá ló máa wà, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dùn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn dunnú.
Ayọ̀ wọn kún. Ṣùgbọ́n àwọn kan jáde, wọ́n ní, ẹ wo gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí, a ti kọjá pé kẹ́kọ̀ọ́ máa fẹnu sọ, ẹ jẹ́ kí kíní wá sí ìmúṣẹ. Ẹ̀hẹ́n, tó bá ti lè wá sí ìmúṣẹ, nǹkan tá a fẹ́ ni ẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ẹnu lásán tẹ̀kọ̀ máa fẹnu sọ ní gbogbo ìgbà. Eléyìí tí wá jẹ́ kó ó fi wá yé gbogbo wa wípé àwọn ará ìlú ń sìn, ojú wọn ti là, kí gbogbo ẹ lè da, òun ni ará ìlú wọ́n ń jà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti pariwo síta, a fẹ́ ọ̀rọ̀ ẹnu mọ́ o, action làwa fẹ́, action, kò yé yín. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tá a bá fojú inú wò ó, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ńlá ni o, ó kọjá òye èèyàn kan. Bẹ́ẹ̀ ni, ó kọjá òye èèyàn kan. Lẹ́yìn tí Peter Obi tó jáde tó sọ gbogbo eléyìí, nǹkan táwọn èèyàn fẹ́ náà rèé. Ṣùgbọ́n báwo ni gbogbo ẹ̀ ṣe máa bọ́ sí i? Nítorí pé àwọn èèyàn ń fẹ́ iṣẹ́ gidi fún àwọn ọ̀dọ́. Wọ́n fẹ́ kí ọrọ̀ ajé, kò yé yín, ọrọ̀ ajé ìlú kó máa gbòòrò sí i, kí ààbò wà nínú ìlú. Wọ́n dẹ̀ fẹ́ ìgbésí ayé tó dára fún gbogbo ọmọ ìlú. Nítorí náà, gbogbo ọ̀rọ̀ tí àwọn olóṣèlú yìí sọ, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tó bá kan ìṣàkóso, ó máa ń fa àfiyèsí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń wò pé, ah, irọ́, ọ̀rọ̀ tó kan pé kí ìlú fi tòrò báyìí kò ń ṣe nǹkan tẹ̀kàn máa fẹnu lásán tẹ̀kàn fi máa sọ. Gbogbo ọmọ ìlú tẹ́ bá fẹ́ kán dìbò fún yín, àwọn ọmọ ìlú ready àti dìbò fún ẹni tó lè ṣe é. Nǹkan tá à ń sọ rèé o. Kò àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Ní apá kìíní, tá a bá fojú inú wò dáadáa, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé Peter Obi, àwọn ọmọlẹ́yìn Peter Obi, gbogbo wọn, wọ́n gbà pé Peter Obi ní èrò tó lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Ní apá kejì kẹ̀dẹ̀ rèé, àwọn míì wọ́n gbà pé gbogbo àwọn olóṣèlú tá à ń rí yìí, pé ó yẹ kí àwọn ará bíi pé kán máa fi iṣẹ́ hàn ju kọ́kàn máa sọ̀rọ̀ lọ, kò yé yín, ẹnu ò ṣe é, ẹ jẹ́ kí iṣẹ́ kó máa fi hàn. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ń make sure wípé anything tí anybody bá sọ, àwọn máa take it serious, àwọn dẹ̀ máa make sure wípé àwọn follow up. Kò yé yín. Bẹ́ẹ̀ ni, ìlérí àti àbájáde, kò ṣe pé kẹ̀kàn lérí, kí ni àbájáde yẹn máa jẹ́, nǹkan tí àwọn èèyàn tí wọ́n wà after nìyẹn. Well, gẹ́gẹ́ bí Pilado World, ní tèmi tèmi o, mo rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àǹfààní. Bẹ́ẹ̀ ni, àǹfààní láti rántí pé àwọn ará ìlú wọ́n ní ìfẹ́ ọjọ́ ọ̀la orílẹ̀-èdè púpọ̀. Lọ́wọ́ yìí, kí ni èrò rẹ, kí ni ẹ̀yin rò nípa ọ̀rọ̀ Peter Obi yìí? Kí lẹ fẹ́ lọ́kàn ara yín? Fi èrò rẹ hàn, kẹ́ fi sílẹ̀ ní comment section. Kẹ́ má dẹ̀ ṣe gbàgbé láti like, kẹ́ share àti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ tuntun. Ó dàbọ̀.